Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọdún ká dìde.
Àti wọnú ògo.
Sir, yes sir. Ẹ sà, ó kàn ní pé kíkọ̀ pé jáde.
Ó kàn gbére pàṣẹ ni o.
Ọlọ́run kan pé ah, Aláàjì ti lóyà jù, Ọlọ́run òwe má so.
Àjọ máa kú pọ̀ ní bọ̀. Ká tó kú, àjọ máa wọ 120.
Ọ̀rọ̀ star.
Alhaji Musliudeen Ayédáadé sọ pé àwọn tí báwọn jọ máa kú pọ̀ ní bọ̀tà, àwọn jọ máa wọ 120 káwọn tó kú. Ẹ sà, 120 kéré, ẹ ṣe 125 sir.
Okay, Daddy. Oh, very quick one. She said I should call you because if you don't say anything, this cake can be cut. So that said, ẹ̀yin ni host, ẹ̀yin ni ṣe gbogbo ẹ̀. Ẹ kàn sọ̀rọ̀ ṣókí, ìrẹ̀lẹ̀ jókòó sí.
Mo jẹ ti miss Alhaji, mo ti miss wọn kan sọ.
Ilẹ̀ Ayédáadé akọni.
Ilé o máa jùlẹ̀ o, rárá wà lórí.
Sẹlú Alánàbí Karim. Sẹlú Alánàbí Karim. Èmi máa ń kọ́ fi ti Ọlọ́run bá ṣíwájú. Because kò sí nǹkan táwa gbójúlé. Oúnjẹ wa, òun náà làlùkùrán. Ọ̀làọ̀lá, ọ̀làkùátà, ìlà ìlà. Àwọn òní nǹkan méjì pẹ̀lú nǹkan tá a gbójúlé lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ wá bí lẹ́yìn, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, gbogbo nǹkan tẹ́ bá ti ń ṣe é nu ilé yín dáadáa ló máa máa bọ́ sí, kò ní bọ́ sábúrú lágbọ́dọ̀ lọ. Èyí tó bá ti bímọ kò ní fojú sunkún ọmọ. Ọmọ yín máa yàn, ó máa là lójú ẹ̀mí yín. Èyí tí ó dẹ̀ tí ì bì, Ọlọ́run bá máa fún bí o lágbọ́dọ̀ lọ. Ṣe ti gbọ́? Èyí tó bá dẹ̀ wọ́kọ, MC dúró sí bí o, ọkọ̀ ògbó yín ni o. Èèyàn tó bá ń wọkọ̀, MC wà bí o. Blessing, ọmọ tó dá sí mi ni, ọmọ alálùbáríkà ni. Blessing bóyá wà yìí, a máa ń jà o, mo sọ pé à ń jà o, because máa ń sọ ọkọ fáwọn èèyàn. Ìdí tèmi àti ẹ̀ máa fi ń jà ní pé àjùmọ̀bí ò kọ tàánú, ẹni tọ́lọ́ máa rán sí mi, òun ló ṣe ní lóore. Olówó tó bá tẹ̀lé tí ó bá yóò tètè padà lẹ́yìn ẹ̀. Olówó tó bá tẹ̀lé tó bá ti yóò tètè padà lẹ́yìn ẹ̀. Ọkọ̀ ni máa use ẹ, máa use ẹ, máa use ẹ. Àjẹ̀dẹ́ tó bá gbé bùkátà 20,000 lọ bá wọn, wọ́n máa pariwo. Ọ̀dẹ̀ ti sọ àwa lọ́wọ́lọ́wọ́ ìṣàpà ànábì kan láyé àtijọ́, àrànàbí yẹn rí òkúta gbọ́. Nínú kọ́tọ́ náà wọ́n bá nífẹ̀ẹ́ jù sí jù lé ayé yìí, ìwọ tó bá ti ń náwó kárí ni ó ń tọra ẹni. Ọlọ́wọ́n bá ìkọ́ mẹ́rin lọ́lọ́wọ́n bá like, ìkọ́ mẹ́rin péré lọ́lọ́wọ́n bá like. Number one, àwọn òbí ẹ. Òbí ẹ tó ń sọ kò ń ṣe ìyá àti bàbá. Òbí ẹ méjèèjì jẹ́ both ìyá àti bàbá. That is number one. Number two, ìyàwó tó bá so yìgì fún, tẹjọ́ ń gbénulé, tó ń bímọ fún ẹ, o ò gbọ́dọ̀ fìyà jẹ òun àtọmọ ẹ, o gbọ́dọ̀ kárí wọn àlọ́. But tẹ́bá wà wá ta wà ń sí àwọn ọkùnrin ta wà ń sí, tẹ́bá wà àwọn obìnrin mi, àwọn pẹ̀lú ọmọ méjì ni, àwọn ló máa sanwó school fees ọmọ wọn, àwọn ló máa sanwó ilé tó ń gbé, àwọn ló máa rògùn fún ìyá wọn, àwọn ló máa sanwó tí ìyá wọn ń gbé, àwọn náà máa fẹ́ ṣe fine girl jáde, wọ́n fẹ́ ra bra àti pint. That is number one. Ẹ̀yin ọkùnrin, ẹ ti kà àwọn obìnrin lẹ̀. Tabari girlfriend, a lè ná mílíọ̀nù fún ìyàwó ẹ̀dẹ̀ wà lé tó ń rú pàkiri. That is number two. Number three, Ọlọ́run bá sọ yìí pé tí èèyàn bá bá ẹkún dọ́dọ̀ ẹ, àìdá òun parọ́ àbò sọ tòótọ́. Tó bá yẹ pé 10,000 ló wà lápò ẹ, tó dàbọ̀ pé 10,000 yìí, ìyàwó ẹ máa jẹun lé, ìwọ náà máa ṣe fine boy. Ọlọ́run bá ní pé tó bá yẹ pé 2,000 ló fún un, tó bá fún un, tó bá bu ẹgbẹ́ lórí burúkú rẹ̀, Báyìí mo bèrè lọ́wọ́ ẹ̀, iye báyìí ló fún mi. Ìwọ ti ṣe tọ́lọ́run. Èpè tó ń ṣe yẹn, àdúrà ní fún ẹ. Ó di mélòó? Ó di mẹ́ta. Number four. Number four. Ẹbí ẹ, àwọn family ẹ, àwọn ẹbí ẹ, má dá wọn nù o. Do your best and leave the rest. Tó bá wọn ẹ̀kọ́ kùn lọ ẹ lórí, tó bá wọn ẹ̀kọ́ sọ tòótọ́ lé ẹ lórí, ìwọ ṣe wọn bá tágbára ẹ bá ká ṣe fún wọn. Tó bá dìjọ́ àkéègbè àlùkìyámọ̀, ìwọ àtọlọ́hun lẹ́lẹ́jọ́. Kò sí ọ̀kan tó fẹ́ dájú èèyàn kan o. Àjọ máa dé kí ni àjọ máa dọ̀dọ̀ bàbá God, gbogbo àjọ rẹ́jọ tó fẹ́ dá. But obìnrin lọ́rẹ́ tèmi o, èmi ò ná ọ̀rẹ́ ọkùnrin o. All girls in Nigeria is MC. Blessing ọmọ tó dáa ni, but mo máa ń sọ ọkọ fún un, ó ní akíkanjú gan. Blessing ní akíkanjú, wàláì, ó dẹ̀ lójú àánú. Mo sọ fún èèyàn kan bẹ̀rẹ̀, mo ní pé téèyàn bá ti kọjá 40 years, tó bá tún parọ́, ó tanra ẹ̀ ní. I'm 46 years. Èmi ò mọ̀ bí èèyàn kan jù mí lọ, bí èèyàn kan jù mí lọ. Anybody tí bá ti rí, with respect, màá kí ẹ. O bá sọ pé MC dọ́bálẹ̀ fún ẹ. Ṣóye yìí sí, èmi ò dẹ̀ fi kún ọjọ́ orí. Ṣóye yìí sí, March ni mí, 1975. Mo kò fún kọjá orí mi, 46 ni mí. Ìwọ kò bá sọ pé wọ 50, àjọ máa ríra wa, máa kí ẹ, màá máa bá tèmi lọ ni. Ìyẹn ni kò ọjọ́ orí ni kẹ́ máa kà. Owó náà lẹ́yìn owó, owó ni. Bẹ́ẹ̀ ni o, Blessing ọmọ tó dáa ni. Bọ̀tẹ́ ọkọ̀ tẹ́mi àti ẹ̀ máa ń jà fún ni pé èèyàn tó bá ń tẹ̀lé tí nǹkan ṣe ẹ́, tó bá lọ bá a pẹ̀lú ìgbé omi lójú, kẹ́niyẹn wá fún ẹ story, tó bá yìí tẹ̀lé, ò ń tọ́ra ẹni o. Wàláì, ò ń tọ́ra ẹni, because ilé ayé yìí, Ọlọ́run ọbẹ̀ Elédùmarè nìkan ló mẹ́ni tó ń sin òun. Ẹlòmíì, use and drop ni, ó kàn máa use ẹ, ó dẹ̀ máa fi ẹ lẹ̀. Blessing jẹ́ alákìkọ̀jú èèyàn, ọmọ tó dáa ni, but ẹyọ kan tí màá tiẹ̀ máa ń jà fún nílé ayé nìyẹn. Ẹ ti understand sí? Ọlọ́run ọbẹ̀ Elédùmarè adẹ́jẹ́ kó gbọ́ lágbọ́rọ̀ lọ́wọ́. Ọlọ́run á bá mi fi àánú àwọn tó ń tẹ̀lé, Ọlọ́run á bá mi fi sí lójú. But Blessing are a good girl, ọmọ tó dáa ni. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú, Ọlọ́run á dúró tì ẹ́, Ọlọ́run ò ní fi ẹ́ lẹ̀ fún yàjẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tó ń fẹ́ dáadáa lọ́lọ́run máa ṣe. Èkó yìí ló yìí máa kọ́lé sí o. Èkó, Èkó gbọ̀ngàn, ibẹ̀ ló yìí máa ra lé sí very soon lágbọ́rọ̀ Ọlọ́run. Ọmọ ẹ, Ọlọ́run ò tí kù. Jẹ́ ẹ̀rọ mọ, ẹjẹ́ ẹ̀rọ náà mọ. Lára àwọn tó ń ṣàánú Blessing nìyẹn. Kò ń fi Blessing ṣeré. Tí Blessing bá ti jọ́ náà, mi máa sọ pé, "Ọ̀gá, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́mọ, ọlọ́mọ ní agbọ́rọ̀ náà." Ẹ a lè sọ pé kéèyàn má bínú wa o. Ẹ jẹ́ ká mẹ́yọ̀ kan yẹn kó dẹ̀. A lè sọ pé kéèyàn má yẹ fi wa. O ti understand? Wọ́n máa máa rí wa báyìí, inú wọn dẹ̀ máa máa bàjẹ́ bí tó jókòó sí ni lágbọ́rọ̀ náà. Àwa máa máa lọ sókè, àwọn máa máa bínú. Inú àbíamọ tó bá bímọ, tó bá kú, inú ẹ̀ ò ṣe kí ni òun dùn, inú wọn ò ní dùn. Blessing, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Thank you very much. God bless you.
Our can we please a round of applause, ladies and gentlemen? Oh yeah, Kingston, straight up. Kingston.
Èmi náà kọ́ sàtìlódé ní àbí. Àwọn ẹ̀rọ náà ní ìjà sùn ògùn lè bá so. Ìmọ̀lẹ̀ fújì lágbàá ẹ̀dá. Alábú ẹ̀sẹ̀ òbòkú àìtọ́ wọn lámì. Ọlọ́pàá akẹ́kọ̀ọ́ yàrá bí ó jẹ́. Fellow Pasuma, welcome on board. This is my mother music, òun láti jó.
Ló kí ọ o. Ẹ grandpa làbàgà yìí tó sọ bàzọ́. Ìrọ̀lẹ́ ìbùdí yìí tó sọ. Grandpa lè tẹ̀sí tó sọ bàzọ́. Ayọ̀ mọ́ mi lànà òun ni pé. Eré mọ̀ wá sáyé. Aláyọ̀ mọ́ mi lànà òun bàbá bá ká. Eré mọ̀ wá sáyé. Ìtàkùn tó ní ìdòrìn máa gòkè ọjọ́ ẹja ó sì mo tó ní ọ̀rọ̀ o. Wẹ́kọ̀ wọ́pọ̀. Ọ̀rọ̀ ládùúgbò. Yéṣu yóò Yéṣu yóò gbọ́. Yéṣu yóò gbọ́. Yéṣu yóò gbọ́. Ajíbọ́lá máa ṣe sí àlọ́. Sí àtìlá dókítà lọ. Dáná lójú ti jẹ́ ta o. Sí àtìlá dókítà lọ. Ìjọba lójú ti jẹ́ ni o. Wọ́n tó sí àtìlá. Lápò consolidation fàyè. Ṣé pẹ̀lú mọ́tò ààrùn? Ẹ bá mú ìwọ̀n ẹ̀jẹ̀ kẹrùn lẹ̀kẹ̀ láàárín. Ẹgbẹ́ ìdájọ́ tó lè rí ìgbà o. Gbàgbọ́dọ̀ kò ṣe ní tó kò sọ. Ilé òkú mi náà gbọ́ o, èmi ló lè mi bàbá ọkọ. Ìyẹn náà náà ẹ̀sán, ọmọ fẹ́rẹ̀ ẹ̀sán ní bá tó. Àmì ẹ̀ náà náà ẹ̀sán, ọmọ fẹ́rẹ̀ ẹ̀sán. Ìyẹn náà náà ẹ̀sán wá sí. Ọmọ fẹ́rẹ̀ ẹ̀sán wá ní. Mo ṣe ń lé ní ìsìn ẹ̀gbọ́n. Àtùmù tó ń bá ẹ̀sán tó wà o. Ìyẹn náà náà ẹ̀sán wá sí. Àtúnṣe tó ń dàrú yóò kábọ̀. Èmi kò
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.